Kábíyèsí Olúwa Ọlọ́run Elédùmarè, ojúmọ́ ire o fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire ní gbogbo ibi tí a bá ti ń gbọ́ mi. Ẹ rí topic tí mo lò láàárọ̀ yẹn. Topic yẹn ní kò sí ẹni tí ó lè ba ìṣẹ̀ṣe Yorùbá jẹ́. Gbogbo ìlú ló ní ìṣẹ̀ṣe tiwọn. Tẹ bá kíyèsí, ẹ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn kan náà tún ṣe ìṣẹ̀ṣe tiwọn ní ìlú Saudi. Wọ́n ní Halloween festival. So bẹ́ẹ̀ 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 náà ló ṣe wà káàkiri. Kò sí ẹni tó lè ba ìṣẹ̀ṣe jẹ́, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Kò sẹ́ni tó lè ba ìṣẹ̀ṣe Yorùbá jẹ́, àfẹni tó bá ń tan rẹ̀ jẹ. But ẹ jẹ́ ká wá fúnra wa, ká béèrè àwọn kankan lọ́wọ́ ara wa. Ó yẹ kí n fi àsìkò yìí fún wa ní iṣẹ́ kan ní láàárọ̀ yìí lórí iṣẹ́ ìdákọ́lẹ̀.